TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọba mi ló kú bí ẹ̀san, torí wípé ohunkóhun tẹ́ ẹ̀dá bá ń ṣe, ìjìyà ń bẹ fún lọ́jọ́ ọ̀la. Gbogbo ohun téèyàn bá tún ṣe bẹ́ẹ̀ sì rèé, ẹ̀san léyìí tó dáa tòun ti èyí tó yẹ pé ó jẹ́ ìdàkejì rẹ̀ ń bẹ lọ́jọ́ ọ̀la bákan náà. Ẹlẹ́dùmarè lè máa wọ̀ ẹ̀dá kó dákẹ́ rọ́rọ́, kó sì fọ́ lẹ́rọ́ láti máa wò ṣe pé bóyá òǹtọ̀hún yóò yí padà. Àmọ́ bí ìyípadà ò bá dé, tó ń tọ̀hún wà léyìí tí ó burú jáì lóde, ìdájọ́ ń bọ̀, òun lòlúwa wí. Àmọ́ ẹni tó bá ń ṣe déédéé, tó ń ṣe ohun tó dáa fáwọn èèyàn, tínú àwọn èèyàn ń dùn, tí ò sì lẹ́bọ lẹ́rù, ó ń tàn òun pẹ̀lú ìfọkànbalẹ̀ ló jẹ́ wípé tó bá gbọ̀nà òun lọ, ọkàn yìí yóò balẹ̀, tòun tó Elédùmarè náà tún dé. Ló jẹ́ wípé gbogbo ohun tíyàn bá ṣe láyè yìí, bóyá rere ni, bóyá burú ni, ẹ̀san ń bẹ lọ́jọ́ ọ̀la, òun lòlúwa wí. Bẹ́ẹ̀ bá jìyà láyé, ọ̀run kọ́ ó wà ń bẹ̀ fẹ́nikẹ́ni léyìí tó bá wà burúkú láti jìyà rẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́. Èyí la fi ń kí yín o wípé ẹ máa rántí ọjọ́ ẹ̀san nígbàkigbà léyìí tẹ́ bá ń hùwà kankan. Sọ́ní Sodiq Abiodun ti balẹ̀ báyìí sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kú mọ̀ wípé lábala lábala òun náà lètò tiwa. Abala àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú mímú àwọn ohun tó jẹ́ kókó ìròyìn kà fún yín láàárọ̀ láàárọ̀ o. Ó yá, àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí ní ka àwọn kókó lè tó wà nínú ìròyìn náà fún yín, ẹ jẹ́ gbìyànjú rẹ̀ yín wípé kẹtẹ̀ lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wọn kọ́, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó fojú ọ̀dẹ láàárọ̀ tòní. Àkọ́kọ́ ìròyìn èyí tó wà lóde ló pé ilé ẹjọ́ mà ti pa láṣẹ báyìí wípé kí wọ́n gbé ọ̀gágun lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n sọ wípé níṣe ni ó kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ẹ wò ó, ìròyìn yẹn gan ló wà lóde láàárọ̀ yìí. Ìmíì tó tún wà bí ló pé ṣẹ́rí Aisha Muhammadu Buhari ló ti padà gbé akẹ́kọ̀ọ́ ní tí a mọ̀ sí Aminu Muhammed relé ẹjọ́ báyìí. Ẹ gbọ́ kí ló padà ṣẹlẹ̀ nílé ẹjọ́ náà, ẹ ò láǹfààní láti gbọ́. Ìmíì tó tún wà ń bí ló ń pé ṣẹ́rí àwọn òǹtajà epo lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kọ̀ láti máa tajà lọ́wọ́ sọ ikú di mímọ̀ wípé àwọn nǹkan tí wọ́n ń ta ọjà náà ní ìdákọ́kọ́ lẹ́yìn tí a mọ̀ sí black market tẹ́ pé ó lòdì sí òfin ló mà jẹ́ wípé wọ́n kàn ń tú àwọn èèyàn jẹ báyìí, bẹ́ẹ̀ ni tùṣù jẹ ni. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí ohun tó ṣẹlẹ̀ gan-an. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Enugu àwọn agbésùmọ̀mí ti gbàjọba ń bẹ̀ o. Wọ́n pe níṣe ni wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ tí wọ́n ń pàṣẹ wípé odidi ọjọ́ 10 gbáko lẹ́nikẹ́ni ò tún gbọ́dọ̀ bọ́ta níbẹ̀ o. Àwọn agbébọn wọ́n ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Enugu. Ìmíì tó tún wà lóde ló ń pe ìbọn bẹ̀ sí ń dún sókè sódò ní ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Yaba Tech lẹ́yìn ìgbà tí wọ́n pa ẹnìkan ní ilé ẹ̀kọ́ náà. Ẹ ó gbọ́ àárọ̀ tòní náà ni o. Ìmíì tó tún wà lóde ló ń pe ṣẹ́rí ìyàwó lẹ́kan lẹ́yìn tó jẹ́ ìyàwó tó kéré jùlọ láàrin àwọn ìyàwó méjì tẹ́nìkan fẹ́ tí ó fi ọmọ ọdún pa ìyálé rẹ̀ ló mà ti ń padà ń jẹ́wọ́ báyìí èdè gan tó fi padà mọ ọmọ ọdún náà tó fi fọmọ́ ìyálé rẹ̀ lórí. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀ tó yẹ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló wà lóde lọ́wọ́ lọ́wọ́ báyìí. Sani Sodiq Abiodun sọ fún mi wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ṣì ń tẹ̀ síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Èdùmàrè báyìí ló kúkú dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV o. Orí ètò wa, ètò yìí, èyí tí ẹ fẹ́ràn jù láti máa gbogbo àwọn ìròyìn léyìí tẹ́ nífẹ̀ẹ́ sí náà lẹ́wà báyìí o, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun tí ń ṣe olóòtú ètò tòní o. Ó yá, ẹ jẹ́ á mú kinní ọ̀hún ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn lọ́lọ́kan òjọ̀kan o. Ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ fojú hàn dé ló pé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gíga kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ti pa láṣẹ wípé níṣe ni kí wọ́n gbé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí wọ́n gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n fóṣù 3. Òun mà tún ní ilé ẹjọ́ gíga míì léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Niger náà ti ń pa láṣẹ báyìí wípé kí wọ́n gbé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn General Farouk Yahaya náà lọ sọ́gbà ẹ̀wọ̀n látàrí bí ó ti ṣe kọ̀ báyìí láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Wọ́n pé ṣẹ́rí ilé ẹjọ́ náà ló pa á láṣẹ léyìí tó ń bẹ ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger wípé ọ̀gá àgbà Farouk Yahaya ní kí wọ́n tètè fọwọ́ òfin mú báyìí, kí wọ́n sì fi ìyà tẹ́ pé ó tọ́ jẹ́ látàrí bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ẹni tí ń ṣe adájọ́ lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà ló padà fọ̀rọ̀ náà léde, ìyẹn Justice Halima Abdulmalik o. Wọ́n pe ṣẹ́rí yàtọ̀ sẹ́ni tí ń ṣe adarí pátápátá fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pé ẹlòmíì tí a tún mọ̀ sí Stevenson Olúgbénga Ọlábànjí náà ló jẹ́ wípé òun náà nílò láti jìyà o látàrí bí òun náà ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Wọ́n pé ìgbẹ́jọ́ kan lẹ́yìn tí wọ́n gbélé nígbà kan rí lọ́dún 2018 ló jẹ́ wípé àwọn ọ̀gá àgbà méjèèjì náà ni wọ́n kọ̀ láti mú ṣe lọ́kùnkúndùn. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ilé ẹjọ́ ti wá ń pa á láṣẹ wípé ṣẹ́rí àwọn méjèèjì ló jẹ́ wípé ẹ gbé wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n náà kán wà níbẹ̀ látàrí bí ni wọ́n ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ìgbẹ́jọ́ kan lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2022. Wọ́n pé ṣẹ́rí àwọn méjèèjì yìí ló jẹ́ pé tí wọn ò bá ti gbọ́ràn sí ìgbẹ́jọ́ náà lẹ́nu ló jẹ́ wípé ẹ ò gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé ìgbẹ́jọ́ náà lọ́tún wá padà wá sún síwájú tí di ọjọ́ 8 oṣù kejìlá ọdún lẹ́yìn tí a wà yìí láti ṣe ìgbẹ́jọ́ náà síwájú sí i. Ó dá ìmíì tó tún fojú hàn dé láàárọ̀ tòní, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé ìyàwó ààrẹ Muhammadu Buhari mà ti padà tẹ́ ìfẹ́nu rẹ̀ o. Wọ́n pé ìyàwó ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí a mọ̀ sí Aisha Buhari ti padà gbé akẹ́kọ̀ọ́ ní tí a mọ̀ sí Aminu Muhammed relé ẹjọ́ báyìí látàrí ọ̀rọ̀ kùgbákùngbé lẹ́yìn tí Aminu Muhammed náà tí ó sọ sí ìyàwó ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Aminu Muhammed náà lọ́wọ́ bá lẹ́yìn ìgbà tó fọ̀rọ̀ kan sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ tí a mọ̀ sí Twitter, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní máa sọ kùngbákùngbé ọ̀rọ̀ sí ìyàwó ààrẹ Muhammadu Buhari wípé níṣe ni màmá ni wọ́n ń jẹ owó lẹ́yìn tí ó jẹ́ owó ọmọ Nàìjíríà táwọn yẹn ń gbẹ, àmọ́ tí màmá ń tiwọn tí wọ́n ń Lùkù tó yẹ pé màmá ń Lùkù fáìní o. Ó wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà Wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá padà tẹ̀ lóṣù lẹ́yìn tí ó kọjá yìí. Wọ́n pé láti ìgbà náà ló jẹ́ pé akẹ́kọ̀ọ́ náà ti wà lọ́dọ̀ ìjọba, bẹ́ẹ̀ tó tún wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Wọ́n wá tẹ̀wájú báyìí pé akẹ́kọ̀ọ́ náà ló jẹ́ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ fáfitì tí ó wà ní Dutse ní Jigawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà gbé akẹ́kọ̀ọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga kan léyìí tó ń bẹ lólùwà Àbújá o, láti bẹ̀rẹ̀ sí máa gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ kan lẹ́yìn tó jẹ́ àbúrò bàbá rẹ̀ ló padà wá ń ṣàlàyé tẹ̀wájú wípé ní ọjọ́ Tuesday ló máa jẹ́ wípé wọ́n gbé ọmọkùnrin náà lọ sí ilé ẹjọ́ látàrí ọ̀rọ̀ náà. Ó pé kódà wọn ò sọ fẹ́ bí bẹ́ẹ̀ wọn ò sọ fara o. Ó pé àwọn ṣàdédé gbọ́ pé wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ wọ́n ti pa á láṣẹ wípé kó lọ mọ́mọ́ arákùnrin náà lọ sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí wàhálà náà o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ọmọkùnrin yìí gan ló yẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún tí a wà yìí o. Kélédùmarè wá ṣàánú wá ń bẹ̀. Wọ́n pé lẹ́yìn ẹ̀bẹ̀ tó wọ́n ti gbogbo ẹ̀ lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ṣe, síbẹ̀síbẹ̀ ìyàwó ààrẹ Muhammadu Buhari padà gbé Aminu Muhammed lọ sí ilé ẹjọ́ látàrí ọ̀rọ̀ kòbákùngbé lẹ́yìn tó sọ sí o. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó wà lóde láàárọ̀ tòní. Wọ́n pé àwọn kan lẹ́yìn tí ń tapo lọ́nà tí ò tọ́ táwọn èèyàn mọ̀ sí black marketers ló máa jẹ́ wípé àwọn gan lọ́rẹ́rẹ́ lẹ́yìn tó pọ̀ púpọ̀ jù báyìí lórí epo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn náà ló ṣàlàyé tẹ̀wájú ṣe àfihàn rẹ̀ wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n pé àwọn tí ó ń ta black market tí wọ́n ń sọ yìí ló jẹ́ pé wọ́n máa lówó lọ́wọ́ púpọ̀ púpọ̀ báyìí látàrí bí wọ́n ti ṣe ń tepo náà láàrin owó tó pọ̀ púpọ̀ níye. Wọ́n pé owó tí àwọn ń ta epo lọ́dọ̀ tí wọ́n ló máa tó bí 500 níye báyìí o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ epo iléeṣẹ́ epo lẹ́yìn tẹ́ pé wọ́n ń ta epo tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ náà wọ́n ti padà ti lé epo wọn pọ̀ báyìí látàrí bí àwọn náà ti ṣe lè lépo ní ilé epo wọn náà o. Wọ́n pé àwọn epo náà ni wọ́n ń tà láàrin 200 náírà sí ó kéré jù 550 náírà níye o. Wọ́n pé iléeṣẹ́ epo kan lẹ́yìn tí ó jẹ́ ti Bovas tí ó ń tepo náà lẹ́pọ̀ àwọn nìkan ló láǹfààní láti epo náà nígbà bí iye 200 náírà níye ní ìlú Ìbàdàn. Wọ́n pé àmọ́ gbogbo àwọn tó wà lágbègbè Bódìjà ní Ṣàngó tóun ti Ẹlẹ́yẹlé ló máa jẹ́ wípé wọn ò rípo náà rà o. Wọ́n pé kódà àwọn tó yẹ pé wọ́n ń ta ọjà black market náà yẹ pé wọ́n ń tà á ní iye tó tó bí 500 níye. Wọ́n ní kódà iye tó bá wọ́n lọ́n tà á fáwọn awakọ̀ ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé láwọn agbègbè míì gan ló jẹ́ wípé wọ́n tún ń béèrè fún owó kẹ́ẹ̀gì, ìyẹn 200 náírà. Nígbà míì wọ́n ń béèrè fún 95 náírà kó tó pé wọn yóò tepo fáwọn tó fẹ́ repo. Ẹ wò ó, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tí ń ta black market àwọn gan ni wọ́n lówó jù lórí epo báyìí lẹ́yìn ìgbà tí rògbòdìyàn ń ṣẹlẹ̀ lórí epo lórílẹ̀‐èdè yìí o. Ó dá ìmíì lẹ́yìn tó wà lóde ló pé ká tètè kọjá lọ sí ìpínlẹ̀ Enugu báyìí, níbi tí àwọn agbébọn kan lẹ́yìn tó wà ní ìjọba ìbílẹ̀ Igbo Eze North lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Enugu náà ti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ará ìlú wípé ẹ wò ó, dandan gbọ̀n ní fún yín láti jókòó sílé, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde nínú yín o fún odidi ọjọ́ 10 gbáko láti rí wípé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn kẹ́dùn àwọn bíi èèyàn àwọn lẹ́yìn tó gbọ̀n mí nínú wàhálà lẹ́yìn tí wọn kò jú pẹ̀lú àwọn ètò aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn pé àwọn agbébọn náà ló máa jẹ́ kí wọ́n ti lọ sí agbègbè tí a mọ̀ sí Èkéòzì lẹ́yìn tó wà ní Ògùtẹ̀ ní ìpínlẹ̀ náà, tó sì ti sọ fún wọn wípé òǹdí ọjọ́ 10 gbáko làwọn ò fi gbọdọ̀ rí ẹnikẹ́ni níta ní agbègbè náà o. Wọ́n pé kódà àwọn àtìláàwí yìí ló bẹ̀rẹ̀ sí ní gba ìbọn tó ń ta àwọn nǹkan míì lọ́wọ́ àwọn tí ó jẹ́ ará ìlú náà o. Wọ́n pé wọ́n gba mọ́tò pẹ̀lú ọ̀kadà, kódà wọ́n lọ sí àwọn ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní máa sọ fún wọn wípé àwọn ò gbọ́dọ̀ rí wọn, wípé wọ́n ṣí ilé ẹ̀kọ́ sílẹ̀ o. Kódà wọ́n ní pé àwọn ò gbọ́dọ̀ rí àsíá orílẹ̀-èdè Nàìjíríà ní ilé ẹ̀kọ́ wọn, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí wàhálà ṣẹlẹ̀ níbẹ̀ o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ lọ tí wọ́n ń pa láṣẹ fún báyìí láti tètè wà ní títìpa, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí pípọ́n ojú àwọn o. Wọ́n pé ṣẹ̀rí àwọn àtìláàwí yìí tí wọ́n jẹ́ àgbébọn ló jẹ́ pé wọ́n mà ní ìfàǹjákájá kan pẹ̀lú àwọn ikọ̀ Ebubeagu.
Àti àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tó padà gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ wọn o. Àwọn tó wá wà ní agbègbè náà tí wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ tó ń ti àwọn olóṣèlú lórílẹ̀ Nàìjíríà ló máa ń fa gbogbo wàhálà lẹ́yìn tí àwọn ń kojú ń báyìí o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbọ́ àwọn tí wọ́n ń fi wàhálà yìí ló jẹ́ pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn àwọn olóṣèlú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ tó ti padà dà wọ́n sílẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń pe àwọn agbébọn tí ń ṣèjọba o lágbègbè kan ní ìpínlẹ̀ Enugu, níbi tí wọ́n ti pa á láṣẹ fún wọn wípé àwọn ò gbọdọ̀ rí wọn ní ìta fún ẹni ọjọ́ 10, àfi dandan gbọ̀n kán bá àwọn kẹ́dùn àwọn ẹni àwọn léyìí tó ti gbẹ̀nà òun lọ. Ó yá, ló ní pápápá, ẹja mọ̀ míì èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ṣẹ́rí ìbọn kan lẹ́yìn gan ló ṣàdédé bẹ̀rẹ̀ sí ní dún tàkùtàkù. Wọ́n ní níbo gan ló ti bẹ̀rẹ̀ sí ní dún? Wọ́n pé ní ilé ẹ̀kọ́ kan tó jẹ́ ti gbogbo nìṣe lẹ́yìn tí a mọ̀ sí Yaba Tech ní ìpínlẹ̀ Èkó lámà ti bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ kan ló padà gbẹ́mìí mì lẹ́yìn tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò níbẹ̀ o. Wọ́n pé èyí gan ló padà fa wàhálà lẹ́yìn tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní máa sáré sọ́tún sósì o. Wọ́n pé wọ́n padà rí àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ tó gbẹ̀mí mì náà níbi tí wọ́n ti padà gbé òkú akẹ́kọ̀ọ́ náà o. Ìròyìn náà ló wá ń padà ń tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ohun gan ni àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti ń kojú látẹ̀yìnwá látàrí àwọn ẹmọlẹ́gbẹ̀ òkùnkùn. Wọ́n pé kódà ilé ẹ̀kọ́ náà ti padà ti ilé ẹ̀kọ́ náà pa látàrí gbogbo ìròdìyàn léyìí tí wọ́n ń kojú nígbà kan o. Wọ́n pé kódà ní oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ló jẹ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ̀kùn náà ti ya wọbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tí wọ́n sì tún para wọn ní gbèje gbẹ̀jọ. Wọ́n pé lọ́ọ́lọ́ọ́ báyìí ńkọ́, ilé ẹ̀kọ́ náà ti sọ wípé inú àwọn ò dùn látàrí bí àwọn ti gbóòórùn ìbọn ní ilé ẹ̀kọ́ náà tó sì padà mú ẹ̀mí ẹnìkan lọ. Wọ́n pé lọ́ọ́lọ́ọ́ báyìí ilé ẹ̀kọ́ náà ti wá pa á láṣẹ pé gbogbo ètò ìkẹ́kọ̀ọ́ tòun ti ilé ẹ̀kọ́ pápátá nìkan wà ní títì pa o. Ẹ wò ó, kọ́lọ̀ máa ṣàánú wa níbẹ̀ ni akẹ́kọ̀ọ́ kan ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí kan bẹ̀rẹ̀ sí yìnbọn ní ilé ẹ̀kọ́ Yaba Tech léyìí tó fi kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Ó yá, èmi èyí tó tún wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń ṣàlàyé bí ìyàwó lẹ́kan léyìí tó kéré jù lọ tẹ́ pé ó fọmọdó pa ìyálé rẹ̀ ti padà bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyàwó ilé ọ̀hún ní ojú ọmọ ọdún 20 lọ léyìí tó kọ̀ rẹ̀ ń jẹ́ Maryam Ibrahim ló mà ti ń padà ń sọ fáwọn ọlọ́pàá báyìí ìdí tó fi padà pa Hafsat Ibrahim lẹ́ni tí ò ju ọmọ ọdún 32 lọ. Wọ́n pé ṣẹ́rí ọmọ odó lòún padà fi pa o látàrí bó ti ṣe fún òun ní ẹran léyìí tó ní májèlé jẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin léyìí tí a mọ̀ sí Maryam Ibrahim ló ń gbé ní agbègbè tí a mọ̀ sí Gaa ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Alkaleri ní ìpínlẹ̀ Bauchi o. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá, ìyẹn tí jẹ́ agbẹnusọ rẹ̀, ló padà fọwọ́ òfin báyìí mọ arábìnrin tí a mọ̀ sí Maryam náà, tó tún padà ń ṣàlàyé fáwọn èèyàn wípé kódà ó jẹ́ ohun ìyàlẹ́nu pátápátá wípé níṣe ni arábìnrin yìí ó lè pa ìyàwó ilé rẹ̀ o. Wọ́n tẹ̀wájú pé kódà ẹni tí ń ṣe ọkọ wọn ló má jẹ́ pé ìyẹn ṣàdédé wá sọ fún àwọn ohun tó ṣẹlẹ̀ kó di pé àwọn padà fọwọ́ òfin mú arábìnrin lẹ́yìn tí a mọ̀ sí Maryam Ibrahim náà o. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ lọ́jọ́ 22, ìyẹn oṣù kọkànlá ọdún 2022, ní dédé aago 11 àárọ̀ la gbọ́ wípé Hafsat Ibrahim ló jẹ́ wípé ó pàṣẹ àdédé wọn ọmọ rẹ̀ ọkùnrin kan níṣẹ́ wípé kó lọ bá òun ra nǹkan wá o, èyí tí a mọ̀ sí Abdulaziz Ibrahim o. Wọ́n pé ẹran lọmọ náà lọ rà wá, àmọ́ wọ́n pé ẹran yìí ló jẹ́ wípé ìgbà tí arábìnrin yìí jẹ́ ló sọ wípé òun ṣàdédé wípé ó ní májèlé nínú. Ó ní èyí gan ló fà á tó yẹ pé òun padà mú ọmọ odó láti fi gún ìyálé òun pa o. Ó tẹ̀wájú nínú ìròyìn náà wípé ní ìgbà tí wọ́n kọ́ sọ wípé níṣe ni inú máa ń rò òun wípé ọ́sà ló máa jẹ́ màní, àmọ́ ní ìgbà tó ń mọ̀ wípé májèlé ló fún òun, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun gbọmọdó lòun bá fi gun pa o. Ẹ wò ó, kọ́lọ̀ máa ṣàánú wa nínú ọgbọ́n lẹ́yìn táwọn ẹlòmíín ní lórí o. Ìyàwó kan rèé lẹ́yìn tọ́wọ́ bà lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ṣàdédé fọmọdó ó fi gún ìyáálé rẹ̀ pa. Ó yá, èyí gan láwọn máa fi káàdì rẹ̀ nílẹ̀ ní abala tó ní ṣe pẹ̀lú mímú òyìnká fún yín gan lọ́lẹ́sàn-án. Ó yá, Sọ́ní Sodiq Abiodun sọ fún yín pé ẹjá tẹ̀ wájú lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lẹ́lẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tí a ti ń mú ìyànnà fún yín, ìyẹn lórí ètò wa lẹ́yìn tí a wà tẹkùmọ̀ Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sani Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín. Ó yá, ẹja mú kinní ọ̀hún lóní pápápá. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀ kọ́, à ń bẹ̀ yín, a sì ń rọ̀ yín náà bákan náà wípé kẹ́ gbìyànjú láti rí wípé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, àǹfààní wà fún yín o láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ tún láǹfààní bákan náà láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ mú wa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kíní ọ̀hún lẹ́yọ̀kan òṣọ́ka. Àkọ́kọ́ ìròyìn lè tẹ́ pé àkọ́kọ́ kà fún yín ló yẹ ká kọ́ bẹ̀rẹ̀ sí yànnà, àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí yànnà ẹ̀, ẹja rẹ̀ wípé ẹja padà sí ìròyìn kan tẹ́lẹ̀ pé a ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ tó jẹ́ wípé ó ṣe déédéé pé ẹ̀yin wọn ti gbàgbé. Èmi gangan ni wọn yóò jókòó gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ẹjọ́ Timothy tòun ti Adégòkè, Timothy àti Adédoyin Ojàre. Èmi gan ni wọn yóò jókòó gbọ́ ìgbẹ́jọ́ lórí ẹ̀. Ohun tó wà níbẹ̀ tí ẹ bá ti gbàgbé, fún ẹ̀yin tí ẹ bá rántí dáadáa, ní ìgbẹ́jọ́ lè tó lọ kọjá, wọ́n fi ẹ̀sùn bíi 18 kan wọ́n fi kan ẹni tí a mọ̀ sí Adédoyin lórí ọ̀rọ̀ yìí. Kódà tẹ́ ẹ bá gbàgbé, kò ń ṣòwò nìkan ló fẹ̀sùn yìí kàn, àtàwọn mẹ́wàá rẹ̀ lè jẹ́ pé ilé ẹjọ́ gbàgbọ́ wípé wọ́n jọ wà níbẹ̀ ni. Ẹ̀sùn lẹ́yìn tí wọ́n fi kàn wọ́n yìí ló yẹ pé lẹ́nìí gangan wọ́n ní pọ́n padà sún ẹjọ́ náà sí ọjọ́ kìíní tòun ti ọjọ́ kejì oṣù kejìlá ọdún 2022. Ọjọ́ ọ̀hún ti wá dé báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun nǹkan lẹ máa gbọ́ lónìí lẹ́nu Bàbá Gbàgede Ìmọ̀ fúnra wọn tí pọ́n ń bọ̀ lórí ètò lẹ́nìí láti wá ṣàlàyé fún yín nànú ẹ̀. Àwọn tí ó jẹ́ akọ̀ròyìn wa ti wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti sọ ohun tó bá ń lọ fún yín kó lè yé yín yékéyéké bó ṣe lọ. Ẹ ṣe àwọn nǹkan fìdí tàbí kẹ fìdílé kan, ẹ má jìnnà sórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, kẹsì wípé kí ni ẹ wà pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí gangan, tí ọ̀pọ̀lọpọ̀ la máa mú wá fún yín tó ní ṣe pẹ̀lú ti Timothy Adégòkè àti Ramon Adédoyin. Ẹgbẹ́jọ́ lè tún lọ lọ́wọ́ lọ́wọ́ lónìí. Àmọ́ ká má parọ́ fúnra wa, ṣé tí a bá ń hùwà léyìí tó lòdì sófin, ṣé yẹ ká tó máa bọ́ òfin jà wípé rárá, àwa gan la ò jẹ̀bi? Pẹ̀lú gbogbo kíní yìí, ó ti ṣe àfihàn ara rẹ̀ pátápátá ipò bíbá gan-an ni ìgbẹ́jọ́ yìí ń lọ. Tí lọ́pọ̀lọpọ̀ ìgbà ní tí a fẹ̀sùn kàn ló kọ̀ láti wá sílé ẹjọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà láwọn èèyàn kan wá tó ń sọ wípé ìwọ̀n táwọn ń gbọ́ láti ẹnu àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí, kódà kò ń ṣe ohun tó dáa, wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn gan tún ni nígbà míì. Tí mo wípé àwọn kì í ṣe ilé ẹjọ́, a ò sì lè sàn kankan lórí ọ̀rọ̀ yìí. Àwọn wọn bá díẹ̀ ta lè mẹ́nubà òun ni pé kí ni ilé ayé ta wà yìí, ó pọn dandan kéèyàn máa ṣe ohun tí ẹ kéèyàn ṣe lọ́nà tó tọ́. Bó bá ṣèkà, wọ́n ti ọjọ́ ọ̀la. Bó bá ṣe ohun tó dáa, ọjọ́ ọ̀la tòun tẹ̀sán rẹ̀ náà ń bọ̀ bákan náà. Ilé ayé tí a wà yìí, ilé ayé tí ó lẹ̀san nínú ni. Tí nǹkan nílé ayé yìí tó yẹ pé Ọlọ́run nìkan ló mọ ibi tó ń lọ.
Ló jẹ́ pé ayé tí a wà yìí, ire gan ló tún ló nítumọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́jọ́ yìí lọ pé lọ́pọ̀lọpọ̀ ẹ bá wò gbà tí ìgbẹ́jọ́ yìí ti ń wá tó ti ń wáyé, ilẹ̀ ti tà sí, nǹkan ti pẹ́. Àwọn kan wá ń lọ́wọ́ agbára látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n, wọ́n ń ṣe ohun tó ń wọ́n, wọ́n ń bùgá, wọ́n tún wá sílé ẹjọ́, wọ́n ṣe bó ṣe wù wọ́n bẹ̀. Wọ́n gbàgbọ́ wípé bí ọba yóò bá mú ni lénìí àbí kórí lénìí, tọ̀run wọ́n ní tó sì ń fọwọ́ lẹ́wọ́ wípé ìwọ yìí ọjọ́ ẹ̀dẹ́ kan lénìí. Àwọn òṣèlú ẹjọ́, ilé ẹjọ́ ló lágbára láti pàṣẹ láti gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Àmọ́ pẹ̀lú gbogbo tá à ń wò pátápátá, ó ṣe àfihàn wípé tí ìgbẹ́jọ́ yìí bá lọ bó ṣe yẹ kó lọ lóòótọ́, ẹ̀yin ló máa mọ̀ wípé ìgbẹ́jọ́ nílẹ̀ yìí ó jẹ́ ọjọ́ pé ó ti ń yí padà díẹ̀díẹ̀. Àti pé èmi tún nígbàgbọ́ nínú màmá Adépèlé Òjó, tẹ́gbọ́n mọ̀ wípé adájọ́ lè tẹ́ pé ó gbónu dáadáa ni wọ́n tí wọ́n sì bẹ̀rù ẹnikẹ́ni. Tẹ́ bá tún wo àwọn tí ó jẹ́ agbẹjọ́rò náà lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà, àgàtí pé wọ́n dúró fún ti Timothy, ọjà agbẹjọ́rò tẹ́ pé wọ́n fẹ́ràn òótọ́, wọn sì fẹ́ kí ibi kó lékè òótọ́ bákan náà. Lónìí a máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ lónìí lẹ́yìn tí ìgbẹ́jọ́ bá bẹ̀rẹ̀. Tó bá yẹn ń bẹ̀rẹ̀ báyìí lẹ ṣe máa rí gbogbo ẹ̀ pátápátá lẹ́yìn láǹfààní láti gbọ́. Ó yá, ẹjẹ́ mú èmi èyí tó wà lóde láàrọ̀ yìí pé a mú wá fún yín. Wọ́n pé ilé ẹjọ́ tún padà rán ẹni tí ń ṣe adarí fún ọmọ ogun lórí Nàìjíríà yẹn Farouk Yahaya pé ẹ fọwọ́ òfin gbé, ẹ̀yin ọlọ́pàá ẹ lọ jù ú sọ́gbà ẹ̀wọ̀n náà, kójú tiẹ̀ náà rí ohun tí ẹnikẹ́ni tí ó bá ti ń ṣe àìgbọràn sílé ẹjọ́ kó tó ń rí. Tí ẹ bá gbàgbé ọjọ́ mẹ́ta ìlọ́pàá láṣẹ pé kí wọ́n gbé ẹni tí ń ṣe adarí tòun ti ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin tá a mọ̀ sí Usman Baba náà lọ sọ́gbà ẹ̀wọ̀n fún di oṣù 3. Nígbà kan rí náà wọ́n tún pa á láṣẹ, tí ẹ bá gbàgbé bí ló ti tó bí oṣù kan báyìí, ẹni tí ń ṣe Bùbá Márúwá bákan náà pé kó gbóhùn náà lọ sí ọgbà ẹ̀wọ̀n fún oṣù 3 látàrí bó ti ṣe kọ̀ láti gbọ́ràn sílẹ̀ ẹjọ́ lẹ́nu. Mo fẹ́ lọ pé àwọn ilé ẹjọ́ tí wọ́n ń gbé ìgbésẹ̀ lè jẹ́ pé ó múnádóko dáadáa lẹ́jọ́ mẹ́ta yìí, àmọ́ ṣé wọ́n lè lọ sẹ́wọ̀n yìí? Àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ gbé ìgbẹ́jọ́ yìí kalẹ̀ lórí tó jẹ́ ti adarí fún àjọ EFCC, ṣé ìyẹn lọ lóòótọ́? Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣe ti àwọn ọlọ́pàá náà, ṣé òun náà ṣé ó gbé ìgbésẹ̀? Tó pé òun tá padà gbọ́ òun ni wípé kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ò mọ ohunkóhun àbí bẹ́ẹ̀ àwọn ò gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló léde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àwọn tó yẹ pé wọ́n ń bá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé ìgbẹ́jọ́ wọn ń bàjá lórílẹ̀ Nàìjíríà. A kì í fẹ́ bọ̀wọ̀ fún òfin, ìyẹn àwọn tó wà lókè, àmọ́ àwa fẹ́ kí àwọn tó wà nísàlẹ̀ kó máa bọ̀wọ̀ fún òfin, kó sì má ṣe tẹ̀ wá lọ́sẹ̀ mọ́lẹ̀ àbí kó má sọ̀rọ̀ àlùfàǹṣà sí wa. Òun lè pé ẹ bá wò dáadáa, tí ẹ̀kọ́ bá ṣì wà tó lòdì sí òfin, wá gbé wọn gbèrè ilé ẹjọ́. Àmọ́ tí wọ́n bá wà lòdì sí òfin, wọ́n gbà wípé ilé ẹjọ́ gan ò lè gbà wọn lọ bìrì kankan, dípò àwọn gan làwọn lè tó ààbò, àwọn làwọn lè tó tó ní ṣe pẹ̀lú ti ilé ẹjọ́. Ṣe rí apá ibi tí a wà yìí, àwọn ilé ẹjọ́ nílò láti mọ̀ wípé táwọn bá bẹ̀rẹ̀ sí máa mú kinní ọ̀hún lọ́kùnkúndùn, bóyá kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó tún gbé àwọn ikọ̀ míì kalẹ̀ tẹ́ pé wọ́n máa lágbára ọlọ́pàá lọ àbí ológun lọ, tẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ilé ẹjọ́ ní tẹ́ pé ilé ẹjọ́ ń bọ̀ làwọn yẹn máa wà. Tó bá ti pa láṣẹ pé ẹni báyìí ẹ lọ gbé, bẹ́ẹ̀ sọ pé adarí iléeṣẹ́ ọlọ́pàá ni, ọlọ́pàá ò lè gbé, àwọn ẹlọ́ máa lọ gbé, wọ́n sì fojú ẹ̀ ọmọ àbò. Tẹ́ pé ológun ni, àwọn ẹlọ́ máa lọ gbé láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Àmọ́ ṣé ọlọ́pàá fẹ́ lọ gbé lórí ológun ni láyé tí a wà yìí? Tẹ́ pé ológun kàn ń pa ọlọ́pàá lásán gan, wọ́n sọ pé kó sọ́ọ̀rì, kó má bínú, sọ́ọ̀rì ló ń gbà. Orílẹ̀ Nàìjíríà ló yẹ pé àwọn kan wò pé kíní yìí ti sú àwọn.
Àwọn kan wò pé ibi tí àwọn ń lọ nílẹ̀ yìí kò tiẹ̀ yí àwọn kankan gan mọ́, káwọn bí káwọn kú tẹ̀síwájú nípa kíni, nípa lílọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìmíì tó tún wà lóde ló ń pé Aisha Buhari tí ń ṣe ìyàwó ààrẹ Muhammadu Buhari, lẹ́yìn ìgbà tí wọ́n bẹ́ẹ̀ lẹ́bẹ̀ lọ́pọ̀lọpọ̀, wọ́n pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ó padà gbé ọmọkùnrin yìí ìyẹn Aminu, ó gbèrè ilé ẹjọ́ o lórí pé kíni ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí. Ìyẹn sì rèé látàrí ohun tó ń dùn lọ́kàn pé àwọn akẹ́kọ̀ọ́ wà nílé, wọn ò lọ bíkíbi. Ẹ wò ìyàwó ààrẹ tó ṣe ń dùn wò ló ń fa tó fi sọ̀rọ̀ léyìí tó sọ síta. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n gbọ́ ọmọdékùnrin yìí, wọ́n lù lálùbami. Oúnjẹ oṣù kan lọ́mọ yẹn fi wà lọ́dọ̀ wọn, tẹ́ pé nǹkan burúkú tó ṣe kò ṣe máa fẹnu sọ. Kódà ìròyìn tó jáde fi léde wípé àkókò tí wọ́n na ọmọkùnrin yìí nílé iṣẹ́ ààrẹ gan ni ìyàwó ààrẹ náà gbìyànjú láti tàǹpá, àmọ́ tẹ́ pé ìyàwó ààrẹ padà ṣèṣe níbẹ̀, tẹ́ pé òun ló padà ṣokùnfà kó fi gbé ìyàwó ààrẹ náà lọ sílé ìwòsàn fún ìtọ́jú ńgbà náà. Wọ́n ní ìgbà táwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé láyé ń bí àwọn ò ní gbà, ló ń padà wá ń fà á tó jẹ́ wípé wọ́n padà ó dá o, ẹ̀gbọ́n ọ̀rọ̀ náà sì lè ẹjọ́. Àmọ́ ẹni tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n tó jẹ́ àbúrò sí bàbá ọkùnrin náà ló ní pé wọn ò sọ ohunkóhun nípa pé wọ́n máa gbọ́kùnrin náà lọ sílé ẹjọ́ fún àwọn gan. Àwọn kan ṣàdédé gbọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ilé ẹjọ́. Kódà sí rẹ̀ ó sì máa bẹ̀rẹ̀ ètò ìdánwò lóṣù tó ta wà yìí, lọ́jọ́ 5 oṣù ta wà yìí. Ohun tó fẹ́ mú jáde níbẹ̀ ni pé ìyàwó ààrẹ òun lobìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè, obìnrin wọ́n sì ní ìyá fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá. Bí ààrẹ ti jẹ́ bàbá fún àwọn ọmọ Nàìjíríà, ìyá sì rèé á máa dáríjì ọmọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, á sì bọ̀mọ̀ wí. Tó bá sì ti bọ̀mọ̀ mi ti wí tán, ó tán nìyẹn. Á tún fọwọ́ ọ̀tún, á tún bá fọwọ́ sí, tó bá fi bọ̀mọ̀ wí, á fọwọ́ ọ̀tún, á sì fà mọ́ra. Tó pé bí èèyàn bá lu ọmọ tán, á tún fà mọ́ra ni, á lè jẹ́ kó pé ohun tó ṣe yìí ò dáa, torí ẹ̀ mo ṣe fìyà jẹ. Àmọ́ kò ń ṣe wípé ká wá máa gbọ́mọ náà lọ sílé ẹjọ́, tó pé ọmọ yìí kéré jọjọ, ọmọ ọdún 17 lọmọ náà. Wọ́n ní látàrí gbogbo ọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ kùgbákùgbé tó wá padà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹyọ. Wọ́n ní pé ìyàwó ààrẹ lánàá ó padà kúrò lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ pé òun ò ṣe Twitter mọ́, ohun tó wá fẹ́ máa sọ ní kẹ́ ẹ sọ. Ọmọdékùnrin yìí bí ọmọ lọ sẹ́wọ̀n ni àti ìmọ̀, bí ọmọ àfilẹ̀ ni ẹnikẹ́ni ò tí ì mọ̀ báyìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní kó lọ tọ́jú rẹ̀ náà. Tó pé lọ́wọ́lọ́wọ́ táyé sọ̀rọ̀, wọ́n ní pé egbò tó wà lára ẹ̀ ẹnikẹ́ni ò tí ì lè sọ, tó pé kí ni kò rí ìtọ́jú tó péye láti gbà. Ọ̀nà yìí ò dáa. Ẹ gbọ́mọlọ́mọ, àwọn òbí ò mọ̀ pé ẹ̀yin lẹ gbé. Ó dìgbà tẹ́ pé àwọn òbí wa bẹ̀rẹ̀ sí máa wá pé kọ́ ló dé pé àwọn padà mọ̀. A dẹ̀ ń sọ wípé ìjínigbé a ò fẹ́ lórílẹ̀ Nàìjíríà. Ṣé ìyẹn pé bí èèyàn kan bá sọnù nínú ẹbí kan, àbá bá gbéyàn kan nínú ẹbí kan tí àwọn òbí tó wà, àwọn òbí wọn ti jí òǹtọ̀ gbé àbí òǹtọ̀ ti kú. Gẹ́gẹ́ bí adarí lórílẹ̀ Nàìjíríà, irú ipasẹ̀ wo òun la fi ń lélẹ̀ fáwọn èèyàn? Irú nǹkan wo la fi ń kọ́ àwọn èèyàn pé ìwà báyìí ló yẹ kí adarí máa wù? Táwọn ò bá lẹ̀mí ìdáríjì, kí ló dá fún wọn ń bèrè fún ìdáríjì? Ìyàwó rẹ̀ ṣàbọ̀tọ̀ ń bèrè pé káwọn ọmọ Nàìjíríà dáríjì àwọn. Àmọ́ nísìnyí àwọn akẹ́kọ̀ọ́ ti bọ́ta pé màmá ẹ dáríjì ọmọkùnrin yìí. Síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ náà dédé ẹjọ́. Ó dà ìyẹn lápá abi tó wà ńbẹ̀. Tó pé ẹ mọ̀ àwọn tó wà ní ìjọba ńgbà míì, ẹ̀yin gbọ́dọ̀ má sọ̀rọ̀ jù lórí wọn ńgbà míì, tó pé ẹ lè mọ ohun tó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ síbẹ̀síbẹ̀ gbogbo èèyàn ló ń bẹnu àtẹ́ lu ìgbésẹ̀. Kódà ìwà yìí kò dùn mọ́ nínú rárá àti rárá. Àmọ́ ẹja fi mọ́ lápá bẹ̀ yẹn kọ́ lè mọ̀ wípé ìwà táwọn wù kò dáa rárá àti rárá ni. Ó yá, ẹja mọ̀ míì tó wà lóde ló ń pé àwọn tó ń tepo ní black market yìí, àwọn tó ń tepo black market yìí náà wọ́n ti dó lọ́wọ́ dáadáa sí yìí ní ìpínlẹ̀ Ìbàdàn, ní ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ òjàre. Wọ́n ní iye tó ń tepo wọ́n ń tà á ní ìlọ́po mẹ́ta iye táwọn iléepo ń tà á báyìí. Tó pé àwọn iléepo ti wà ní títì pa, Pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìwá fún wọn láǹfààní láti sọ pé àwọn fẹ́ tepo yìí dáadáa. Wọ́n ń tà á, ilé epo ti wà ní títì pa, àwọn wá ń ta epo tiwọn, wọ́n ń tà á ní bí 500 náírà, ìgbà míì jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó wà ní ìpínlẹ̀ náà wọ́n ń jìyà, wọn ò rí epo rà. Ilé epo wà ní títì pa, ọkọ̀ mélòó la fẹ́ rìn nígbà tó bá ń ta lítà kan epo ní 500 ó lé níye sókè? Orílẹ̀-èdè Nàìjíríà bí ta bára wa dé rèé o. Ìyà tá fi ń jẹra wa òun láti rí yìí. Àjọ NNPC padà sọ̀rọ̀ ní pé ọ̀nà yẹn ò dá ní ọ̀nà Èkó sí kíní ọ̀kìnní ò dá, ọ̀nà Èkó sí Àbújá ò dá, wọ́n tẹ̀ ti ń túnṣe tábà túnṣe tán. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣọ́nà òun dá tẹ́lẹ̀ tá fi ń képo kiri. Ẹjọ́ epo tó ń kó láti Nàìjíríà lọ sí Nàìjíríà lọ sí Cameroon, ṣé ọ̀nà ọlọ́gbà tó fi kọ́ àwọn epo yìí lọ síbẹ̀? Nísìnyí ilé epo tó bá débẹ̀, èèyàn tó wà ńbẹ̀ wọ́n tó ní bí 1,000. Ṣé pé lẹ́yìn ọ̀rẹ́ yẹn máa pa àti ilé epo pàwọn òtún rí epo ọ̀hún rà. Ẹnìkan ló ń ṣàlàyé lánàá wípé ìgbà tó òun ti ń lọ wá epo láti ọjọ́ ajé, wò tí rí epo rà láti ọjọ́ ajé báyìí. Ó pé tóun bá ti débẹ̀, tó bá ti ń ṣe díẹ̀ kó kàn òun, ṣe ló máa ń ti máṣíìnì pa. Ó ń tí di àná wọ́n ti máṣíìnì pa ni, òun ò tí ì rí epo. Ó túmọ̀ sí pé kí ni, àwọn ò tí ì ṣiṣẹ́ ilé iṣẹ́ àwọn nìyẹn. Òun di ilé iṣẹ́ kan ò tí ì ṣiṣẹ́ láti ọjọ́ ajé tí di àkókò yìí látàrí pé wọn ò rí epo rà. Wọ́n tó máa tanná fún àwọn àmọ́ sáré fi ṣiṣẹ́ pápápá. Iná ọ̀hún sì rèé, kò sí iná ọ̀hún, wọn ò tán, òru ló ń tan náà ọ̀hún. Ẹjọ́ iléeṣẹ́ mélòó ló ń ṣiṣẹ́ lóru? Ó túmọ̀ sí pé àwọn òṣìṣẹ́ máa ṣiṣẹ́ òru nìyẹn o, night duty. Àwọn kan tí máa sùn sílé, àwọn kan máa sùn ilé iṣẹ́ báyìí, má yẹn parọ́ fúnra wa. Àwọn òṣìṣẹ́ kan máa sùn ilé iṣẹ́ báyìí láti Monday títí Friday, ilé iṣẹ́ ló máa sùn. Tó pé owó mọ́tò lásán àfòyè tẹ́ pé ilé ò bá jìnnà púpọ̀, tó pé ó lè fẹsẹ̀ rìn. Ẹni tí ilé bá jìnnà, àfi dandan gbọ̀n kó máa sùn ilé iṣẹ́ báyìí, tó pé owó mọ́tò, owó ọkọ̀ kò ṣe máa gbẹnu lé. Kọ́nà wá ṣàánú wa níbi lórí Nàìjíríà ni. Wọ́n wá fàyè sílẹ̀ fún àwọn àtìláàwí láti máa tú àwọn èèyàn bíi bẹ́ẹ̀ ní tuṣu jẹ. Àwọn èèyàn ń kówó sápò. Ìjọba sì rèé, ìjọba ní ṣebí ọwọ́ ìjọba ní iléeṣẹ́ yìí wà. Àwọn kan ló ń darí àjọ NNPC. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ìjọba fúnra ẹ̀ bọ́ta kó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àbí báyìí la ṣe máa ṣe wọ Kérésìmesì ni? A ti wọnú oṣù tuntun báyìí. Kọ́ ló wá jẹ́ kí oṣù yìí kó wá jẹ́ oṣù rere fún wa, kó sì dẹ̀ wá lọ́rùn ni. Àdúrà gbogbo mùtún wà ní. Tó yẹ pé a ò gbàdúrà ká tó ṣe kéde eléyìí wọ Kérésìmesì tàbí ọdún tuntun. Tó yẹ pé kò lè yóò ń ṣe nǹkan gidi, nǹkan burúkú gbà ní. Nǹkan burúkú pátápátá gbà ní. Ìlú tó ń ṣepo tó wàá rí epo ọ̀hún lò. Àbí ẹnu wọn la fẹ́ fi sọ wípé àwọn agangan la lépo, àmọ́ àrílò àwọn orílẹ̀-èdè tá à ń kó fún wọn rí lò lọ́pọ̀ yanturu. Ìgbà oorun gan ni nǹkan fẹ́ yí padà. Ìgbà ogun la fẹ́ máa gbé ìgbé àlàáfíà, ìgbé ìrọ̀rùn, ìgbé ìfọkànbalẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí nǹkan ò ní máa le mọ́ wa kókókókókó bí ojú ẹja. Ó dá ẹja mú nǹkan míì èyí tó wà lóde o. Ó pé àwọn agbébọn ló ń pàṣẹ báyìí ní ìpínlẹ̀ Enugu, tó ń sọ fún àwọn ará ìlú náà wípé ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń wò yìí, àfẹ́rẹ́ ẹnikẹ́ni kó pọ̀tà lágbègbè yìí. Wọ́n wípé ní ìjọba ìbílẹ̀ kan ló ti pàṣẹ yìí, ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí Igbo Eze. Wọ́n pé àwọn ò fẹ́rẹ́ ẹnikẹ́ni níta, ẹ gbọ́dọ̀ bọ́ta, ẹ gbọ́dọ̀ lọ síbi iṣẹ́, ẹ gbọ́dọ̀ sílé ẹ̀kọ́. Tó bí kí ni àwọn èèyàn àwọn tó fẹ́ tó gbẹ̀mí mì, àwọn fẹ́ kẹ́ báwọn dárò ẹ̀, àwọn fẹ́ kẹ́ báwọn sunkún pé ah, àwọn èèyàn wọn mà kú. Àwọn fẹ́ mọ̀ pé bí alóòótọ́ ló kà yín náà lára. Wọ́n ní ìgbésẹ̀ náà agbébọn yìí gbé tó lọ sọ fáwọn tó jẹ́ iléèwé pé ẹ̀yin tẹ́ fi fúláàgì Nàìjíríà sókè, ẹjọ́ kalẹ̀ o, àwọn ò fẹ́ rẹ̀. Wọ́n pé kódà wọ́n gba mọ́tò nídìí àwọn ẹlòmíì tó ń tọ̀kadà láti pé kí wọ́n rí plate number tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà, wọ́n rí ń bẹ̀. Ṣẹ́rí eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Ó túmọ̀ sí pé kí àwọn kan wà tẹ́ pé bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti ṣe ohun tó tọ́, Fún un ló ń padà ń bí nǹkan báyìí. Àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn wọ́n ń jà bí afọ́mìnira kọ́ni lọ́dọ̀ wọn, àmọ́ ọ̀nà yẹn ò tọ́ ká má kọ̀kọ́ fúnra wa. Tẹ́gbẹ́ gbígbé ìbọn dúdú kòkò mọ́ àwọn ará ìlú tẹ́fẹ́ kọ́ wà ní orílẹ̀-èdè fẹ́ dá sílẹ̀ kò kí ń ṣọ̀nà tó tọ́. Àmọ́ ìyá dání wípé ìgbésẹ̀ yìí làwọn gẹ́gẹ́ bí ọ̀nà lọ́dọ̀ tiwọn. Gbogbo àwọn Yorùbá pátápátá, à ń kí yín àsìnrán yìí wípé ẹ ṣe jẹ́jẹ́ nípa gbígbọ́ òmìnira fúnlẹ̀ Yorùbá. Ọ̀nà yìí ó kàn máa mú ìnira wá fáwọn èèyàn lásán bẹ̀ ni, kò ní jẹ́ kó òmìnira ọ̀gọ́ tèdè. Tó bá yá, àwọn èèyàn máa tún máa kó lẹ́yìn wọn ni tó bá ṣọ́ra ṣe. Àmúkan wá fún ilé tó ní ṣe pẹ̀lú ìyàwó kan tí ò ju ọmọ 20 ọdún lọ tó fi ọmọ ọdún gún ìyálé rẹ̀ pa. Ó pé ìyálé òun fóun májèlé jẹ ni. Onígbà tó wọn inú máa ń kọ̀ òun ìyá ẹ̀ nígbà ọ̀sà lásán ló ń ṣe ẹ́. Jẹ́ kí n máa sọ wípé lápá àríwá wọ́n ní ọ̀sà dáadáa ń bẹ̀. Ọ̀sà òun ṣe nǹkan tó yẹ kó jẹ́ tuntun lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Àwa ní pọ́sà máa ṣe wá ń bá ní ọ̀sà ti mú ẹ̀kẹ́ ọ̀dọ̀ wọn, you are welcome lọ́rọ̀ ọ̀sà. Kò fẹ́ẹ̀ sí ẹbí kan tí ò séyàn méjì àbí mẹ́ta tó ní ọ̀sà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ẹbí kan, màmá, bàbá àtàwọn ọmọ, ó kéré jù mẹ́ta gbọ́dọ̀ nínú ẹbí tá à ń sọ yẹn gbọ́dọ̀ ní ọ̀sà. Wọ́n ní bí ọ̀sà ló ń ṣe é jàre. Ó ní àwọn ọmọ òun mọ̀ pé májèlé ni. Ó ní ìdí gan rẹ̀ tó ń fi gbọmọdó tó fi gún ìyálé òun pa. Ohun tó fẹ́ mú jáde ńbẹ̀ ni pé kí ni arábìnrin yìí ò ju ọmọ 20 ọdún lọ. Èyí tó túmọ̀ sí wípé tá a bá máa wo ọpọlọ rẹ̀, ó yìí kéré gẹ́gẹ́ bí obìnrin láti lọ sílé ọkọ. Ìrònú ẹ̀ á yàtọ̀, ìṣesí ẹ̀ á yàtọ̀, kò sí lè wùwà gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ pé ó yẹ kó wà ní ọkọ pé ó lè máa fojú fò nǹkan dá. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀tọ́ ẹ̀ lọ sọ fún àwọn ọlọ́pàá wípé kó wá gbé ìgbésẹ̀ lọ́wọ́ ara tiẹ̀. Kódà bá fún àwọn ọlọ́pàá wọn á fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni májèlé wà nínú nǹkan tó fún ẹ. Tẹ́gbẹ́ wọn ò gbégbèsè, wọn mọ̀ bóyá lóòótọ́ ni májèlé wà ńbẹ̀. Ṣé wọn á ní májèlé ò ní gbẹ̀mí mì ni? Àbí wọ́n ní àǹtí májèlé lára ni? Èyí gan ló fà á pé ọlọ́pàá padà mú arábìnrin náà tó fi padà wá ń jẹ́wọ́ fún wọn báyìí pé ìdí gan tó ń fi pàyálé òun rèé. Wọ́n ní ìyálé òun ní ojú ọmọ ọdún 32 lọ. Ẹ̀yin ọkùnrin o, ó ṣe àjẹ́ pé méjì obìnrin ò sí o, ẹ ní láti mọ̀ bẹ́ẹ̀. Torí pé kí ni ọgbọ́n gbọ́n báyìí la fi ń ṣàgbà nílé ọgbọ́n o. Tí pé táwọn èèyàn tó bá gbọ́n lágbọ́n jù bá ti wà, ìwọ tó wá gbọ́n tó jẹ́ ọlọ́gbọ́n láàrin wọn gbọ́dọ̀ lọ fi ọgbọ́n gbọ́n pẹ̀lú ọgbọ́n gbọ́n kó wá fi kún ọgbọ́n láti máa bá wọn lò ní. Tó obìnrin ṣe wà nìyẹn. Tí pé àwọn obìnrin tẹ́rí yìí wọ́n fẹ́ àwọn gbà wọ́n gbà wọ́n àwọn gbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìjà ayé máa wáyé lọ́pọ̀lọpọ̀ ìgbà láàrin àwọn méjèèjì tó jẹ́ obìnrin. Tọkùnrin bá dẹ̀ fọpọ̀ ọgbọ́n ṣe pẹ̀lú ẹ̀sọ̀ ṣe ó ṣe kí nǹkan báyìí wáyé. Àkúmọ̀ bóyá nǹkan míì sì tún wà ńbẹ̀ yàtọ̀ sí pé bóyá ó jẹ májèlé, bóyá ọ̀tọ̀ ló ń sọ àbírọ́ ni àti ìmọ̀ ohun tó sọ náà làkúmọ̀. Àmọ́ díẹ̀ lọ́wọ́ ọkùnrin náà tó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ò bá fi ìfẹ́ tó hàn, ìfẹ́ tó tó láti hàn sáwọn méjèèjì, ó ṣe kí nǹkan báyìí kó tún wáyé. Tó bá sì fi ìfẹ́ àpọ̀jù hàn sí kan jù míì lọ, ó ṣe sí nǹkan báyìí náà tún wálé bákan náà. Bẹ́ẹ̀ sì tún gẹ́gẹ́ bí ọkùnrin, ó nílò láti wà lójúfò. Àgàgà tí wọ́n bá ti fẹ́ ìyàwó méjì, iṣẹ́ ni. Ẹ̀ka wọn pé fẹ́ ìyàwó méjì kó o tètè gbọ̀nà òun lọ, fẹ́ mẹ́ta kó má bàa pẹ́ láyé. Òun làwọn kan máa ń sọ bẹ́ẹ̀. Àmọ́ àwọn kan gbàgbọ́ pé fẹ́ ìyàwó méjì kọ́kàn rẹ balẹ̀, fẹ́ mẹ́ta kí ilé rẹ̀ sì tòrò. Àwọn kan sọ bẹ́ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn táwa ń gbọ́ òní fẹ́ méjì kó o tètè gbẹ́mìí mì, fẹ́ mẹ́ta kó máa sá kíjokíjo káàkiri. Tẹ́bí wọ́n wọn nílé sunlé ilé adi commotion house, ìyọ́n máa sáré káàkiri. Kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. A ti wọnú oṣù tuntun báyìí, a sì ti wọ ọ̀sẹ̀ tuntun. Ní oṣù tuntun la wà ó jàre. À ń gbà ládùúgbà pé bí òní ṣe jẹ́ ọjọ́ kìíní oṣù kejìlá ọdún 2022 tóṣù tó dùn yẹn ń parí lọ. Gbogbo ohun tẹ́ni kálukú ń béèrè fún Elédùmarè máa fi sí lọ́wọ́ láṣẹ Elédùmarè. Lórí ọ̀rọ̀ Timothy Adégòkè tá a kọ́ mú wá fún yín nígbà táyìn náà ròyìn, a sọ fún yín pé bàbá Gbàgede ń bọ̀ lónìí láti wá sọ púpọ̀ lọ́rọ̀ nípa ẹ̀. A sì máa ṣàlàyé fún yín ohun tó bá ṣẹlẹ̀ lénìí nílé ẹjọ́. Ẹ wò ó, ẹ jẹ́ máa fi gbogbo eléyìí ṣèyí lọ láàárọ̀ tòní.
Fún gbẹ̀yìn tẹ́ pé ẹ jókòó, ẹ bá wètò tòní, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a sì dúpẹ́, à ń dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín o. À ń sọ wípé ẹ ṣeun púpọ̀ tẹ́ ṣe ń bá wa ká lọ lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube. Lórí ti Facebook, a wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, a wà ní Gbàgede Ìmọ̀_22. Àǹfààní wà fún yín láti fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀, kẹsì wípé ẹ pè wá fún ìpolówó ọjà. Gbọ́n tó bá wò lókàn pátápátá lórí ohun tó a sọ lónìí, ẹ fi sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀ o, torí kí ni gbogbo wa pátápátá àwa náà fẹ́ràn yín ní ìkànnì Bàbá Gbàgede, a sì mọrírì yín dáadáa dáadáa o. Oṣù tuntun tá a mú wá yìí, tá a mú yìí, tẹ́ pé Olódùmarè fún aláǹfààní láti rí yìí, àgbàlá ni pé yóò jẹ́ oṣù àpọ́nlé pẹ̀lú oṣù ìgbéga fún gbogbo wa pátápátá. A ò sì ní bá wọn bóṣù yìí lọ lágbára ìṣe Olódùmarè. Sọ́ní Sodiq Abiodun ń dágbére lónìí, ń relé wípé tí di ìgbà míì tí dọ̀la táti máa fi tó ń tayọ̀ pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to